Tó kù tí àwa tòde òní ọmọ kọ yín kọ sí yín létí ni wípé à ń lọ, a ò jẹ́ Nàìjíríà mọ́, a ṣe Nàìjíríà mọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ẹ̀rù ló ń bà wọ́n. Àwọn ta ni? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni. À ń sọ fún yín wípé ọ̀rọ̀ Yorùbá kan ní tó ní tójú bá farabalẹ̀ àárímú. Kì í ṣe gbogbo wọn ló gba brown envelope lọ́wọ́ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe gbogbo wọn ló gba brown envelope lọ́wọ́ federal government, ìyẹn ti Nàìjíríà. Bẹ́ẹ̀ náà làwọn ọba, not every one of them ló ń gba brown envelope. Majority of them, ẹ̀rù ló ń bà wọ́n. Wọ́n ti fi ìbẹ̀rù, wọ́n ti fi kó wọn láyà jẹ. Wọ́n ti fi ìbẹ̀rù, wọ́n ti fi ṣí adé orí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa tẹ̀ ń wò tó tádé ń bẹ lórí wọn yẹ, kì í ṣe original, kì í ṣe original. Wọ́n ti fi ìbẹ̀rù gbadé lórí wọn, wọ́n ti fi ìbẹ̀rù gbàgbára lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè sọ̀rọ̀ bí ènìyàn ṣe ń sọ̀rọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè sọ̀rọ̀ nítorí pé wọ́n ti fi ra àwọn sí fún ìbẹ̀rù. Ní àkókò yìí làwọn ọmọ Yorùbá jáde síta. Ìbẹ̀rù ò sí mọ́. We must have our nation back that our forefather lost in 1914, that amalgamation. Ogun ló dá sínú. Bóyá ìbẹ̀rù náà làwọn bàbá ìgbà yẹn náà tún bẹ̀rù. Ẹ gbọ́ mi bí? Bóyá ẹ̀rù làwọn náà tún bẹ̀rù, bóyá wọ́n gbébọn tì wọ́n lọ́rùn ni. Must be your welcome. Èyí kéyìí tí ìbá wù tí ìbá jẹ́ lóde òní, ìtẹ́pẹ̀ ní ìbẹ̀rù ó ti kúrò lọ́kàn tàwa. Orílẹ̀-èdè wa yẹ gẹ́gẹ́gẹ́gẹ́ máa gbà. Orílẹ̀-èdè wa yẹ máa gbà. Òun lè fi máa rí ọmọ Yorùbá, a man that supposed to play the role of a father to Yorùbá people, òun ló kọ́kọ́ máa tako Yorùbá nígbà tí Yorùbá dé ìkóríta àti làlùyọ. Ẹ̀rù ni ọmọ akin, gbogbo ọmọ akin ilẹ̀ Yorùbá dé ọmọ ojó. Ẹ̀rù ni. Kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ ẹ gbọ́ lẹ́nìí, we are going. Ẹ tètè mọ̀, ẹ pariwo síta, ẹ mú ìbẹ̀rù kúrò nínú agenda yín. Yorùbá ń lọ. Orin táwa ọmọ kọ sí yín létí nìyẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, orin tó kù tí àwa tòde òní ọmọ kọ yín kọ sí yín létí ni wípé à ń lọ, a ò jẹ́ Nàìjíríà mọ́, a ṣe Nàìjíríà mọ́. Bó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti fi ìbẹ̀rù mú yín wọnú ẹgbẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ máa gbọ́. Tó bá dẹ̀ jẹ́ pé tí mú ìbẹ̀rù mú yín wọnú ìmọ̀kímọ̀, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ máa gbọ́. We are going. Under the government of Buhari, ọba ilẹ̀ Haúsá mélòó náà pa nípakúpa? Ẹ jẹ́ jọ láàárọ̀ yéra wa láàárọ̀ yìí. Under the government of Buhari, ọ emir, ṣé emir náà máa pè ẹ, emir mélòó náà pa nípakúpa ní north, tó lọ ká mọ́ palace tàbí tó pàdé lójú ọ̀nà, tó ṣàlọ́gbẹ́ yánnayànna, tó pa nípakúpa, tàbí tí wọ́n kàn bombard wọn, tó wọ́n ń gbé wọn sínú mọ́tò ọlọ́pàá bígbà tí ènìyàn bá gbókò ajálẹ́gbẹ̀ẹ́ títì? We are going. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, we are going. Orin tó kù tá a máa kọ sí yín létí nìyẹn.
Àgbọ̀ wàásù ìwàásù one nation, ẹ̀yìn etí wa ló ń gbà lọ. Nàìjíríà will still better. Òyìnbó yẹ àgbọ̀mọ́. Wọ́n ti gé àṣàkẹ́ ọmọ Yorùbá létí lọ. Orin tó kù, ẹyọ kan tó kù tá a gbọ́ ni wípé we are going, we want to go back to our own origin, that name that God give us. A fẹ́ máa jẹ́ orúkọ wa padà. We are not in Nigeria. So kẹ́yìn bàbá yẹn kẹ́ lè mú ìbẹ̀rù kúrò. Ìbẹ̀rù yẹn ló sọ wá dojo. Ìbẹ̀rù yẹn ló mú kí àwọn Fúlàní máa gùn wá gàràgàrà. Ìbẹ̀rù yẹn ni ò jẹ́ ká jẹ́ kankan lójú wọn mọ́. Ìbẹ̀rù yẹn ló bẹ̀rẹ̀ ló jẹ́ kán ní oore ọ̀fẹ́ láti máa manipulate the Yorùbás. Ló fi ní pé tí Fúlàní bá fẹ́ dì pẹ̀lú ọmọ Yorùbá, ọmọ Yorùbá ẹgbẹ́ náà ló máa fà mọ́ra. Not every one of them ló gba brown envelope. Mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ẹ̀rí tó dájú. Mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú làákàyè lára àwọn tó jọ ń ṣe today, tó náà ti mú ìbẹ̀rù kúrò pé bóun bá máa kú kóun kú, pé òun ti rí ọmọ ọmọ tó máa máa kú kóun kú lélẹ̀ tó kù náà, òun náà máa ṣiṣẹ́ Yorùbá. And we see àwọn àgbàlagbà tó ń sọ fún wa wípé kọ́lọ́run tètè jẹ́ kí àwọn àgbààgbà yẹn realize mistake wọn, kán lè mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa ní Sunday Ìgbòho ni to deliver the Yorùbá out of bondage. Bàbá yẹn ń bá mi sọ̀rọ̀ pé tẹ́ bá tẹ Sunday Ìgbòho nínú dáadáa, òun gan ò mọ majority tó ṣe, òun gan kò lè explain ẹ̀. We are going. Ẹ jẹ́ tètè mú ìtìjú kúrò. Orin tó kù tá a máa kọ sí, tá a ti kọ bí ọdún bíi 2, 3, 4 sẹ́yìn, àwa máa kọ́ nísìn nìkan gbígbóná. Ẹ̀yin àgbààgbà, ẹ mú ìbẹ̀rù kúrò. Ẹ̀yin Yorùbá ló ní kí ló máa pàgbàjẹ́ tá a ní bá pọ̀ lórí ẹ̀mẹ́? Kí ló dé tẹ̀ ń bẹ̀rù nígbà tẹ́yìn tí bá ń bẹ̀rù ikú, táwa àwa tá a kéré sí yín, tá a jẹ́ ọmọ yín, tá a bẹ̀rù ikú, tá a sọ wípé Yorùbá gbẹ́dọ̀ ní ọjọ́ ọ̀la tó dára? And in under the Nigeria, Yorùbá ò lè ní ọjọ́ ọ̀la tó dára. So it's better that we separate ourselves. We are going. Ẹ tètè gbé ìgbésẹ̀ kẹ́yìn náà máa pariwo pé Yorùbá ń lọ, ẹ pín wa. Yorùbá ń lọ, ẹ pín wa lẹ́rọ̀. Yorùbá ń lọ ní gbígbóná, ní tútù, ẹ pín wa. Enough is enough. Wọ́n ti play video yẹn, mi ò lè wo. Mo lórí ọ̀fẹ́, mo wò lánàá, mo dẹ̀ ń ké. Under the government of Bola Ahmed Tinubu, a Yorùbá man, mo dẹ̀ ń ké. Ìyá mi Alùkòlúwa tó sì, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú ọkọ ìlú. Ọlọ́run á máa bá mi tọ́jú ẹ̀yin náà. Brother mi àṣìṣe yọ wẹ́kọ̀. Mo dẹ̀ ń ké. Wọ́n ti pa dírẹ́bà, ó ń wá ohun tó máa jẹ lọ ní, ó pàdé ohun tó máa jẹ lọ́nà. Wọ́n ti pa dírẹ́bà, wọ́n ti kó àwọn tó kù, wọ́n ti kó wọn wọnú gbó lọ. Wọ́n wá fi ọmọbìnrin kékeré lẹ̀ ní ọ̀nà rẹ̀ sí Oǹdó. Ọ̀nà rẹ̀ ní o, ọ̀nà rẹ̀ ní o. Under the government of Bola Ahmed Tinubu, wọ́n fi yé wa nígbà tí Buhari wà ńbẹ̀, à ń sọ pé torí àwọn Yorùbá, àwọn Fúlàní, ìjọba Fúlàní ni o, ìjọba Fúlàní ni o, ìjọba Fúlàní ni o. Tinubu yín tẹ́ sọ wípé èmi ló kàn débẹ̀, wọ́n túbọ̀ wá ń dì pẹ̀lú yín. Mo fẹ́ lè rò pé not, mo rò pé ọdún 8 tí Buhari ṣe, mi rò pé wọ́n pa ọba Yorùbá lẹ́ẹ̀kan rí. Ká má sọ pé wọ́n pa ọba mẹ́rin láàrin 7 days. Ìjínigbé yẹn dẹ̀ wá ara pàdé ní ilẹ̀ Yorùbá, torí pé wọ́n ti mọ̀ pé àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ìbẹ̀rù ti wọnú ayé wọn. Majority of them ò lè sọ̀rọ̀. Àwọn tí àwọn bàṣẹ jẹ́ ayé wọn, wọ́n they collide, ṣe collabo ni àbí collide with government. Wọ́n pe China wọlé, wọ́n wá gold wọn, wọ́n fi gbé àkọsí wọn lọ́rùn. Ṣé ní tẹ́ ń gbé sọ́rùn yẹn, òun lọ́lọ́run máa fi fún ayé yín pa. We are going. Orin tó kù tá a máa kọ sí yín létí lójoojúmọ́ nìyẹn. There is nothing that Nigeria can do anymore. We are going. Ẹ̀yin àgbààgbà yẹ kẹ́ tètè mú ìtìjú kúrò. Mo tún sọ lẹ́nìí, mo sọ gẹ́gẹ́ bí ìkan Tá a bí ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé omi ara mi àti ẹ̀jẹ̀ ara mi Yorùbá ni, tí gómìnà kan bá lóun fẹ́ yọ ọba kan tó dúró pé Yorùbá bá gbọ́dọ̀ ní, bí Yorùbá gbọ́dọ̀ ní ìsinmi, irú gómìnà náà máa sùn, kò ní jí. Kí ló ń bà yín lẹ́rù? Dàdá yín kò lè jà, ṣùgbọ́n ó ní ọmọ tó gbójú. Ọmọ tó gbójú tó fẹ́ jà fún yín, ẹ̀yin lẹ ta, ẹ ta, ẹ tara lé yín lọ́pọ̀, ẹ tara lé yín lọ́pọ̀. Ọmọ tó fẹ́ jà fún yín tó sọ pé ìyà ò gbọdọ̀ jẹ àwọn bàbá mi, ọmọ tó fẹ́ jà fún yín tó sọ pé "Thou shall not kill my people anymore", ọmọ tó fẹ́ jà fún yín tó sọ pé ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, ohun tẹ́ ẹ ṣe lọ́dọ̀ wa yìí, we can't do it in your own land. Ẹ̀yin lẹ ta lọ́pọ̀ síta, ẹ̀yin lẹ ta. Ẹni ò kàwé, thug ni. Fúlàní ò rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí thug, ẹ̀yin lẹ rí gẹ́gẹ́ bí thug. Ìgbà tí gómìnà ṣe títí ẹ̀, tí àwọn ọmọ Fúlàní ṣe títẹ̀, tí Boko Haram ń ṣe títẹ̀, tó pààyàn lókè lọ́hùn, tó pààyàn yáa nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀ lè sọ ní ti mo wo program kan, ṣé Lady K ló gbé síta? Yes, gómìnà kan ní North sọ wípé wọn ò gbọdọ̀ kó oúnjẹ wá sí ilẹ̀ Yorùbá ńbẹ, kò ní í dáa fún wọn àtóúnjẹ wọn. Irọ́ náà dẹ̀ ń pa. The majority, let me say it, 40% ata, 40% tomato, watermelon ní, cucumber ní, ilẹ̀ Yorùbá mímẹ́ náà ti ń gbìn. Àṣírí wọn ti tú sí wa lọ́wọ́. We are going. If somebody say that tí Yorùbá bá dáadáa dúró, ebi máa pa wá, àwọn wèrè ni, àwọn onísọkúsọ, àwọn aláìmọ̀kan, àwọn dìndìnrìn. Ẹ̀yin bàbá, ẹ mú ìbẹ̀rù kúrò nínú ọ̀rọ̀ ayé yín. Ẹ̀yin ọba, ẹ mú ìbẹ̀rù kúrò ní ìkóríta tí Yorùbá dé yìí. Kò sí gómìnà kan tó tó bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹ sọ̀rọ̀ nípa ti Yorùbá nation ni o, ẹ sọ̀rọ̀ pé Yorùbá gbọ́dọ̀ ní òmìnira, ẹ sọ pé kẹ́ ẹ sọ̀rọ̀ nípa Yorùbá gbọ́dọ̀ ní orílẹ̀-èdè rẹ̀ padà, kí gómìnà kan wá declare pé òun ọba yìí, òun remove ẹ̀, irú gómìnà náà ò ní jí. Ẹni tó bá wá yàn pé kó wá gorí àti pèrè ọ̀hún, kò tí ẹ̀ ní bọ́. Ìjọ tó bá ti dárúkọ ló máa gbọ̀rún lọ, tí ò bá ti jẹ́ pé ẹ lọ́wọ́ sọ̀rọ̀ politics. A dìde pé ilẹ̀ Yorùbá, ọba ló ní ìlú, ọba ló láṣẹ. Ta ló yẹ kó dìde? Kó dìde gidigba pé àwọn ọmọ yìí ronú pé wọ́n fẹ́ padà sí orísun wọn, kí eku lè máa ké bí eku, kí ẹyẹ lè máa ké bí ẹyẹ. Àwọn kan wá kó ìpayà bá yín, àwọn kan wá kó gìrìgìrì bò yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ń gbẹ̀ kiri, ẹ sọ̀rọ̀ ayé dẹrú olóṣèlú, ẹ sọ̀rọ̀ ayé dẹrú Fúlàní. Fúlàní wá bẹ̀rẹ̀ sí gùn yín gàràgàrà, wọ́n wá mú yín lẹ́yọ kọ̀ọ̀kan bígbà tí ẹni ewúrẹ́ tẹ̀nìyàn mú sórí ìso, wọ́n wá ń pa wọ́n. Ẹ̀yin kábíyèsí wa, ẹ wake up, ẹ mú ìbẹ̀rù kúrò nínú ọ̀rọ̀ yín. All the Yorùbá top top politicians, ẹ mú ìbẹ̀rù kúrò, torí pé Yorùbá, we are going. In everything tẹ́ ṣe, ìgbésẹ̀ wọn ó ṣò lóòótọ́ pé wọ́n ń sọ fún wa pé the whole Nigeria. Ẹ̀yin wá dúró gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́, ẹ dúró gẹ́gẹ́ bí messenger lẹ́gbẹ̀ẹ́ wọn. Ohun tí Nàìjíríà dẹ̀ fi ń ṣagbára ọdún, ẹ̀yin lẹ́ní. Ẹ wá, wọ́n wá sọ yín di gbẹ̀wò dání lórí ilẹ̀ bàbá yín. Let me give you one example. Ibi tí a ti máa mọ̀ pé àwọn ló ní Nàìjíríà lóòótọ́, tẹ́mi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo fọwọ́ sí, tí mo mọ̀ pé Yorùbá, àwa la ní Yorùbá títí wa, kò possible fún ọmọ Ìgbò kó wọn bá wa claim ẹ̀. Ara tí Buhari dá nígbà tó wà ní president, ṣé wọ́n bí Bọ́lá Ahmed kódàkódà? Gbára tí Buhari nígbà tẹ́ ti tara lé yín lọ́pọ̀, ọmọ tó yẹ kẹ́ ẹ ṣùgbà ẹ̀, Ìgbòho tó yẹ kẹ́ sọ wípé yes, àti wọ́n orú ọmọ báyìí tó dìde, that he have support all the eight states tó wà nílẹ̀ Yorùbá, Ìgbòho lọ́tún, Ìgbòho lósì, tí ìpayà ti gbé dé bá àwọn ọ̀tá yín, àwọn tó kó ìbẹ̀rù sí yín lọ́kàn, tí ó tó jẹ́ kí ọba Yorùbá máa sọ̀rọ̀ kó máa tọ̀ sí yòkòtò, àwọn tá a rò pé they are professor, they are this, they are that, tó jẹ́ pé tó bá dé púrútù iwájú púrútù Fúlàní, wọ́n máa gbọ̀n lóhùn ni.
Ìgbòho dé láti gbàyà yín lọ́wọ́ wọn. Gbàrà tí Ìgbòho tó wọ Benin Republic, tó mú Ìgbòho Benin Republic ní Benin níbẹ̀ yẹn, tó mú ní Benin Republic, ṣé ẹ rántí nígbà yẹn lọ́hùn, ambassador Nàìjíríà ní Benin Republic is a Yorùbá man. Ambassador, ẹ lọ béèrè dáadáa, ẹ̀yin tẹ́ bá mọ̀ bó ṣe ń Google, kẹ́ Google ẹ̀, is a Yorùbá man. But immediately Buhari change ẹ̀, ó change ẹ̀, ó yọ ọmọ yẹn kúrò mẹ́ pápápá, ó gbé Buratai, ó gbé wọbẹ̀, so kán lè ráyè mú Sunday Ìgbòho, kán lè ráyè gbé Sunday Ìgbòho wá Nàìjíríà, nítorí pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti mú ìbẹ̀rù tara alẹ́ yín lọ́pọ̀. Yorùbá wá sọ tó dára nù, ìran Fúlàní wá ń lé wá kiri. Orúkọ tí Fúlàní nípò ń gbọ́, ìbẹ̀rù bu ọkàn òun gírírí gbọ́. Ẹ wo ìgbà tó jáde ní Benin Republic tó lọ sí Germany, kò tí ì dé Germany tọmọ sọ òun akéjáde síta pé no going back ni o, ẹ fi ilẹ̀ bàbá wọn lẹ́ o, kò sáyè bẹ́ẹ̀ ṣe pa wáyé o. Ọjọ́ kejì, àwọn Fúlàní jáde síta. We use this medium, we use this opportunity, orúkọ oríṣiríṣi òyìnbó, to Afẹ́nifẹ́re, all the social group in Yorùbá land to call Sunday Igboho order ekini kẹrin, torí pé wọ́n mọ̀ pé bó ṣe wí yẹ ó máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ti fi ìbẹ̀rù, ẹ ti fi sọ́n tó dára nù, ọ̀tá wa ń lépa wá kiri. Bàbá mi Prince Níyì Oyèwọlé, you are welcome. Ọ̀tá wa ṣe kíni, ó wá ń lépa wá kiri. Immediately Buhari change ẹ̀, ó gbé Buratai wá ń bẹ̀. Buratai wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ akọ oríṣiríṣi owó. Nígbà tó rí pé it is not possible for him láti gbé wá, he started ó ń fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí bribe Sunday Igboho, ₦500 million, another ₦500 million, make it ₦1 billion. But because the love that Sunday Igboho have to the Yoruba race, he reject that ₦1 billion. He reject it. Ṣùgbọ́n nítorí pé ìbẹ̀rù ti wọnú ẹ̀yìn bàbá yìí, ẹ já wo ìdílé. Tí ìdílé kan bá wà tí ò bá dúró déédéé, àwọn tó bá wà ládùúgbò wọn á máa gba sọ́tún, wọn á máa gba sósì ni. Á dàbí igi tí ò lẹ́mìí tí atẹ́gùn ń gbé tó mì báyìí, tó mì sọ̀hún. Wọ́n ti rí i pé ìbẹ̀rù ti wọnú ọkàn àwọn majority ọba ilẹ̀ Yorùbá. Àwọn tí ìbẹ̀rù ò wọnú ọkàn wọn, ojú kòkòrò tí ó ti jàrá ń bá wọn. Àwọn tójú kòkòrò jàrá bá wọn, wọn ò mọ the important of king in Yorùbá land. Wọ́n kàn jọba ni. The majority of them, wọ́n mọ the role and the importance of king in Yorùbá culture. Kákà ti gbá kó sọ́rùn ni, kán dẹ̀ lọ, àwọn tó ń bá wọn sílẹ̀kẹ̀ adé kan sílẹ̀kẹ̀ fake lé wọn lórí. Àwọn tó jẹ́ important nínú wọn, ìbẹ̀rù ti wọnú ayé wọn. Lẹ́fẹ̀ẹ́ máa rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, to talk, wàhálà ni. Tó máa ń sọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ń pẹ̀pẹ̀. Èyí tó yẹ kó lọ sàn án pé enough is enough. There is nothing like two federalism, tó ti kú tipẹ́tipẹ́. Restructuring, no, tó ti kú tipẹ́tipẹ́. So it's better that let everybody kó lọ máa jórúkọ bàbá ẹ̀. Let everybody go, separate this country, divide this country, let have peace in our land. That is the solution. Ṣùgbọ́n nítorí pé ẹ̀sán tó dára nù, ọ̀tá wa ń lépa yín kiri. We are going o. Kẹ́ ẹ sọ fálára, ẹ sọ fájèrò, ẹ sọ fún Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ẹ jẹ́ kó Olúbàdàn ó gbọ́, kí gbogbo àwọn ọba Èkó, ọba Ọ̀ṣun, ọba Ògùn, ọba Èkìtì, tó fi dé Kwara, tó fi dé Kogi, tó fi dé Oǹdó, pé orin tó kù tá à ń kọ náà ni wípé the Yorùbá, we are about to leave Nigeria.
Because we are not part of Nigeria anymore. Ó tó gẹ́, alùbàtà kẹ́yìn dání. Ẹ mú ìbẹ̀rù kúrò. Ẹ̀yin bàbá, ẹ mú ìbẹ̀rù kúrò, ẹ mú ìbẹ̀rù kúrò. Let us go back to our origin. Ẹ mú ìbẹ̀rù kúrò. Àkókò ní fún wa láti dìde gẹ́gẹ́ bí ọmọ. If Fulani can come to our land under the government of Bola Ahmed Tinubu, killing Kabiyesi, killing everybody, bad news everywhere, it is time for us to go. We are no more in Nigeria. Ẹ jẹ́ ká jọ níyẹ lọ́kàn, ká dẹ̀ jọ ṣiṣẹ́ tọ́. Ohun tó kù wá kù nìyẹn. That is only hope we have. That is only hope we have. Bàbá Professor Bọ́lájí Akínyẹmí, mo ti sọ wípé o, every blessed day tọ́lọ́run bá ti fún mi lórí ọ̀fẹ́ to come on social media, I will be mention your name, sir. We are going, we are going. Mo mọ orúkọ yín, bàbá tó dárúkọ yín mẹ́tẹ̀ẹ̀ta yẹ fún mi pé kí n máa pariwo yín every day. That is the only solution to our problem. Kò sí ní kò Nàìjíríà gan, irú Nàìjíríà ò lè settle ara ẹ̀, ká má sọ pé ti ní Yorùbá. We are going. Forget about those people tó sọ pé àwọn ò ní gbóúnjẹ wá. We don't need their food. We did not need their food. We are going. Bàbá Professor Bọ́lájí Akínyẹmí, bàbá mi Àlàní, General Àlàní Akínríadé, Yorùbá ń lọ. A ní interest nínú Nàìjíríà mọ́. We are going. Enough for this. Chief Olúfàlàyé, we are going, we are going. Àwa àti bọ́ṣọ Nàìjíríà nù, àjàgà ní Nàìjíríà jẹ́ nínú ayé wa. We are going. Nínú mi dùn, bàbá Olúfàlàyé, ẹ ti experience ẹ̀ rí, wọ́n ti wá ka yín mọ́kò, ojú yín náà ṣe pa dírẹ́bà yín. We are going. We cannot continue like this. We cannot continue like this. Baba, we are going. Ọ̀rọ̀ Nàìjíríà ò yé Nàìjíríà mọ́. Ọ̀rọ̀ Nàìjíríà kò yé Nàìjíríà mọ́. Àwa dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ wa ó yéra wa. Àníbi ire làwa, àwa lọ́mọ ajíṣe rere tí fọláre ni, tí ń gbé nínú ọlá, tí tinú ọlá ṣògo. We are going. Ẹ̀yin bàbá yẹn, ẹ ṣe. Mo ti pẹ́ tí mo ti pariwo, all the kábíyèsí in Yorùbá land, ẹ ṣe ìpàdé, ẹ pé àjọ ìtẹ̀síwájú, àjọ ọ̀nà àbáyọ, pé àwọn ọmọ yín sọ wípé ó tó gẹ́ o, wọn ò jẹ́ Nàìjíríà mọ́ o. We are going, we are going. Wọ́n pe kékeré kan ní hope. Yorùbá ò ní hope ní Nàìjíríà mọ́. Wọ́n pe kíní kan ní hope. There is nothing like hope in Nigeria for Yorùbás. Wọ́n pe kíní kan ní development. There is nothing like a development ní under Nàìjíríà fún Yorùbá mọ́. Wọ́n kàn kó ti létà ni. Wọ́n ti wá rí ilẹ̀ wa gẹ́gẹ́ bí, wọ́n ti wá rí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí avenue to make money. Wọ́n dẹ̀ make it every day. Àwa ọmọ oníkan dẹ̀ ń jìyà to the extent àwa ọmọ oníkan wọn, àjòjì á máa mú èrè ilẹ̀ wa, wọ́n á tún kó bọ̀ tiwa. We are going. Ojú yín ni mo ṣe play voice yẹn. Ọmọ Yorùbá ni. He was one of the top officer. Mi ò ní dárúkọ, bóyá army ló wà ní, bóyá civil defence ló wà ní, bóyá police ló wà ní. Ẹgbọ́n tó sọ, màá tuntun play. Ṣé ìgbé ayé ẹrú náà ní kí Yorùbá wá gbé ni? Kí là ń fẹ́ kọ́lọ́run ṣe fún wa tí ò ṣe fún wa? Bàbá yẹn ní pé kò yẹ kó ọmọ Yorùbá kan wà kó máa ṣàgbéjẹun.
We are going, we are going. Ẹ̀yin bàbá yẹn, tètè mú ìbẹ̀rù kúrò nínú ọ̀rọ̀ yín. Ẹ mú ìbẹ̀rù. Tí gómìnà bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ torí pé sọ̀rọ̀ Yorùbá nation, torí pé sọ̀rọ̀ pé this is time for the Yorùbá to have freedom, kí gómìnà kan, àwọn gómìnà ìsìn wọ̀ ní dẹ́rù ẹ̀wò láṣà. Ó ti ń yé wọn, ó ti ń yé wọn, ó ṣẹ̀ṣẹ̀ ń yé wọn ni. Àwọn senator gan ò ní dẹ́rù ẹ̀wò láṣà, torí senator mi kò ní rí lédè sí, rep mi ò ní rí lédè sí. MOB Ọpẹ́yẹmí Fájẹ, Ọpẹ́yẹmí Bámidélé, we are going. Ẹran ra yín lọ sí Àbújá ní àwa Yorùbá kọ́ ló rán yín lọ mọ́. We are going. Enough is enough. Oh, we have three senators in Ekiti here. Wọ́n pa ọba bíi méjì, wọ́n gbé kidnap àwọn ọmọ. No one of you tó lè sọ anything. Àti ẹ̀rí break light yín lórí newspaper, torí pé ìbẹ̀rù ti wọnú ayé yín, torí pé Fúlàní ti kó yín láyà jẹ. Ẹ wá ń bẹ̀rù, ẹ wá ń bẹ̀rù àti sọ̀rọ̀. Ọmọ akitì wa dọmọ ojó. Ẹ má worry, we are ready to pay the price. We are going, we are going, we are going, we are going. We are not ní interest ní Nàìjíríà mọ́. Kẹ́yìn ọba yẹ, ẹ̀yin bàbá yẹ, kẹ́ tètè mú ìbẹ̀rù kó nínú ayé yín. Gbogbo Afẹ́nifẹ́re, tó bá jẹ́ wípé ẹ fẹ́ kí ìṣẹ̀dá Awólọ́wọ̀ yọ, bàbá lẹ jẹ́ fún wa, bàbá bàbá nìyín, ẹ tó mi bí lọ́mọ. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí ìṣẹ̀dá Awólọ́wọ̀ kó súre fún yín, ẹ pariwo síta páwọn ọmọ yín ti sọ pé wọn ní interest nínú Nàìjíríà mọ́. Tẹ́ ẹ bá fẹ́ o, tí mi ò gbàdúrà ẹ̀ fún yín kí àwọn ọmọ yín máa kú lójú yín lójoojúmọ́, torí bí Yorùbá wípé ìbànújẹ́ lẹ́ni fún màjèsí tó tójú òbí ẹ̀ tó rọrùn. Tí ẹ bá fẹ́ káwọn ọmọ yín máa kú, torí àwọn tí àwọn ará bíbẹ̀ yín ń pa yìí, àwọn ọmọ èèyàn kan ní o, àwọn ọmọ èèyàn kan ní, àwọn ọmọ èèyàn kan ní. Dírẹ́bà yẹn ń sìn, àwọn tó gbé lọ yẹn ń sìn, ayọ̀wò ló wà nínú ilé wọn? Wọ́n ti sọ̀kò ìbànújẹ́, wọ́n sọ̀kò ìkorò, wọ́n ti sọ sínú ilé wọn. Tẹ́yìn náà bá fẹ́ kí ìkorò àti ìbànújẹ́ wọnú ilé yín, ẹ tètè pariwo síta, all the Afẹ́nifẹ́re, pé àwọn ọmọ yìí ti sọ wípé wọn à ní interest ní Nàìjíríà mọ́, pé we are going, a ò ṣe mọ́ lórí tó kù táwa ń kọ o. Nàìjíríà yìí ṣe bí ìsinmi fún wa o. Oko ẹrú ní Nàìjíríà jẹ́ fún wa o. We are not ẹrú. Oko ẹrú ní Nàìjíríà jẹ́ fún wa. So we must live and we are ready to live. Àsọ̀rọ̀ kan lánàá ni Yorùbá tó jẹ́ ọ̀lẹ, ebi máa pa yín. Mo ní dá padà. Ebi ò pa àwọn bàbá wa lánàá, ebi ò lè pa àwa. Ntẹ́bi ò ti pa àwa yìí, we have land. Yorùbá lè feed gbogbo àgbáyé. We don't need fertilizer. We don't. Àkùrọ̀ kan wà nísàlẹ̀ mẹ́yẹ nínú ọ̀gbẹ́lẹ̀ yìí. Tẹ́ bá rí bí ẹ̀fọ́ bẹ́ẹ̀ ṣe dìde gbẹgbẹgbẹgbẹgbẹ, àwọn iṣu bẹ́ẹ̀ tí ń wù nínú àkùrọ̀. Àwa lọ́lọ́run fún, àwa la jogún, lọ́lọ́run jogún ẹ̀ fún. Natural gift àwa látọ̀dọ̀ Ọlọ́run ni. Àyàn ká máa bẹ̀rù yín, a máa dẹ́rù bà yín pé ebi máa pa. No, everything that belong to the Yorubas, ara ìbẹ̀rù tó kó sí wa lọ́kàn nìyẹn. Everything that belong to the Yorubas, wọ́n ń bàjẹ́ ni, wọ́n ń parun. Where is Odùduwà? Odùduwà textile today, Nàìjíríà ló bà yí ẹ̀ jẹ́ because they don't want Yorùbá people to move forward. Wọ́n mọ̀ pé tí àwọn company yẹn báyìí wà àti ilé Yorùbá bá lé. Ẹ̀yin TikTok, ẹ bá mi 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 tọ́pìtì ẹ̀ náà. Wọ́n mọ̀, wọ́n mọ̀ o. Àwọn olùwà glass, wọ́n mọ̀ pé tó báyìí wà láti lé Yorùbá bá máa lé. Àwọn National Bank Nàìjíríà máa parun ni, because wọ́n fẹ́ sọ Yorùbá di èrò ẹ̀yìn. Wọ́n fẹ́ sọ Yorùbá di èrò ẹ̀yìn. Ẹ ṣe jàre, ìyá mi Mary Olóyèdé. Nígbà tí Yorùbá ò tí ì lọ gan, ṣé bí ò pa wá lóòótọ́? Mo sọ ní pé ebi máa pọ̀ ọmọ ẹlòmíì, wọ́n á béèrè orúkọ ẹ̀ àti dárúkọ ara yà lé. Ká tètè fi ká pé bí mọ́nú sí, ká ṣiṣẹ́ ayọ̀ kí ọjọ́ ọ̀la wa kó lè ládùn, kó lè lóyin. We are going. The number one yesterday become a number last today. We are going. Where is first television in Africa? Belong to the Yorubas. First radio station in Africa belong to the Yorubas. First stadium belong to the Yorubas. Where is it today? Wọ́n ti parun. Èyí tí wọn ò lè parun, Ọbásanjọ́ ti hand over ẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀ pé owó kòkó wa náà fi kọ́ port tí Fúlàní jókòó tì tán mú bígbà tẹ́nìyàn bá mú ọsàn. Àwọn bàbá wa ṣe gbogbo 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 òbí, gbogbo bímọbímọ ló ń gbàdúrà kọ́mọ ó jogún òun. Bó ti wù kọ́mọ yẹ ó lọ́lá tó, kó lọ́lá ju bàbá ẹ̀ lọ lójú ayé ẹ̀, òun ló sì máa jogún bàbá ẹ̀. Ohun tó yẹ káwọn ó jogún lọ́wọ́ àwọn bàbá wa, Fúlàní ti jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́, wọn ti gbà. Ẹ lọ sí port tẹ́ ń pè ní Nàìjíríà port, owó Fúlàní mélòó ló wà ń bẹ̀ tó fi kọ́? Owó àwọn bàbá wa ni, owó kòkó àwọn bàbá wa ni. We are going. A fẹ́ gba ìní àwọn bàbá wa padà. Ẹ lè gbálé bàbá wa lọ́wọ́ wa, ẹ̀yin Afẹ́nifẹ́re. Tí ẹ bá fẹ́ kí ìṣẹ̀dá Awólọ́wọ̀ bínú sí yín, it's better for you to stand up. Pé àwọn ọmọdé ti sọ wípé ohun tó kù wọ́n kù ni wípé Yorùbá ń pòwe kan pé tọ́wọ́ ò bá ṣe é ṣán, àkámọ́rí. Tẹ́nìyàn ò bá mọ ibi tó ń lọ, á mọ ibi tó ń padà tó ti ń bọ̀. Tó ń bá lọ sí, tí mo bá ń lọ, tí mo ń lọ sí Òṣogbo báyìí, tí mi ò dẹ̀ mọ̀nà Òṣogbo, tí n bá dé ìdajì ọ̀nà, tọ̀nà dàrú mọ́ mi lójú, màá mọ ibi tí mo ti padà bọ̀. A fẹ́ padà lọlé, a fẹ́ padà. Ohun tó ń gbà lọ́wọ́ wa tàbí ohun táwọn bàbá wa gbélẹ̀ ní 1914, a fẹ́ gbé padà. A fẹ́ tú orílẹ̀-èdè títí wá ṣe. Ìkáwọ́ lásọ̀ tẹnitẹni. Ẹ jẹ́ kán mọ̀, we are going. Nigeria is not a one nation. Kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn. Àdúgbò kan ni mo gbọ́ wọn ní wọ́n lọ bẹ̀ àwọn Fúlàní pé kẹjọ torí Ọlọ́run, àwọn ò fẹ́ jà. Fúlàní tó ń da màálù káàkiri, màálù wọn pọ̀ ju àwọn ará àdúgbò yẹn lọ. Náà wá lọ bẹ̀bẹ̀ pé kí wọ́n wá pa wọ́n lóru. Ní ilẹ̀ Yorùbá ni o. Àrà táwa ò lè dá ní ilẹ̀ wọn, wọ́n ń dá lọ́dọ̀ wa. Ẹ̀yin bàbá yẹn, wake up. Ẹ mú ìbẹ̀rù kúrò nínú agenda yín. Ẹ mú ìbẹ̀rù kúrò nínú agenda yín. Ẹ̀yin Yorùbá top top politicians, ẹ mú ìbẹ̀rù kúrò nínú agenda yín. We want to have our nations. Orílẹ̀-èdè ni wá. Ohun tó gbà lọ́wọ́ àwọn bàbá wa, a fẹ́ gbà padà. A ò ṣẹrú mọ́, a ò jìyà mọ́. Everything táwọn bàbá wa tó fi làálàá àtógùn wọn ṣe, àwọn ará bíbá ti parun. They break everything, everything that they know tó bá jẹ́ strong room ilẹ̀ Yorùbá, wọ́n á bàjẹ́. That is why tó fi bà education jẹ́, agriculture. Láyé ìgbà kan, Yorùbá ló ní agriculture, àwa la ní. That is why, because of Yorùbás, ọ̀nà àti bà agriculture yẹn jẹ́. Ẹ wo majority àwọn àgbẹ̀ lẹ́nìí tí wọn ò lè lọ sóko mọ́. Kí ló fà á? Ìbẹ̀rù ní. Wọ́n ti ṣe kankan tó mú ìbẹ̀rù wọnú ayé wa lọ. Ìbẹ̀rù yẹn náà fi wọnú ayé ẹ̀yin bàbá wa lọ. Lẹ fi rí ọ̀nà lẹ̀ tẹni rárá ìgbẹ́yẹ gẹ́gẹ́ lẹ́yìn pè lọ́nà. And every one of us know, ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ń ṣẹ̀ fún wàrà, tó ń ṣẹ̀ fún oyin ni.
Àwọn bàbá wa kan sọ pé gbogbo àmúyẹ tí Yorùbá ní, ká máa sọ lórí social media, and we thank God for àwọn bàbá kan pé ẹ ń fi pamọ́, ẹ má tú àṣírí ohun tí Ọlọ́run fi pamọ́ sílẹ̀ Yorùbá, ẹ má tú fún wọn mọ́. Àwa iná la fẹnu sọ pé gold bẹ lọ́wọ́ wa, tó bẹ̀rẹ̀ sí ń fọ́ gold wa. Dangote ti fẹ́ máa fọ́ àpáta wa, but Dangote, he did not want to hear any Yorùbá man have a cement company. Cement ti di èlò? Wọn ló ti di ₦8,000. Congratulations the Nigeria, congratulations the Yorùbá. Elétí dídí, elétí dídí, àbẹ̀tílápá. A bag of rice ó ti lé ní ₦80,000. Congratulations. Ebi ò tí ì pa wá. Ẹ mọ̀ pé inú ebi la wà. The only way out ni pé ká ní orílẹ̀-èdè títí wa. Mo máa ń sọ dáadáa, bí ènìyàn bá ń bá ẹni tí ìbínú Ọlọ́run tó bá ń bá rìn, á kópa nínú ìbínú yẹn. Bí ènìyàn bá dẹ̀ ń bá ẹni tí àwọn onílẹ̀ ń bá jà, tó ń bá ṣe papọ̀, á kópa nínú ìbínú àwọn onílẹ̀. Majority ọba ilẹ̀ Yorùbá gan mọ̀ pé àwọn onílẹ̀ ń bínú sí àwọn lọ́wọ́, torí pé ìbáṣepọ̀ wọn ò dán mọ́rán. It's better for us to go back to our own. Ká padà. Ṣé tipátipá náà fi ń fẹ́ yàwó ni? Ẹ jẹ́ kán mọ̀, ẹ mú ìbẹ̀rù kúrò. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, a ṣe Nàìjíríà mọ́. We want to have our nation. We want to have our nation that will give our youth hope. The nation that will give our youth hope, that will be able to proud of them tomorrow. But yes, we are giant of Africa because God give us everything to become a giant of Africa. We Yorubas. Nàìjíríà ló mú ògo wa dání ní ó jẹ́ kí àrà tọ́lọ́run ọba mi fi pamọ́ sínú Yorùbá ní ó jẹ́ àrídá. Enough is enough. Enough is enough. The Yorubas, enough is enough. Let's go. Ẹ sọ fáwọn bàbá yẹn, ẹ̀yin bàbá yìí, mo ń sọ fún yín wípé ẹni ebi ń pa kì í lọ́rọ̀ rí lẹ́nu o. Ẹ̀yin náà lẹ́dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé tó bá ti pẹ́ ta ti ń léwúrẹ́, ewúrẹ́ a máa dá ojú padà tí máa ń kojú sí yàn. Àwa tòde òní, we are tired for Nigeria. We don't want to have anything with Nigeria anymore. Leave that Nigeria with Fulanis. Wọ́n ti sọ fún wa pé àwọn làwọn nìkan wọn. Yes, ẹ jẹ́ káwa náà dúró lórí ilẹ̀ wa. We don't want attachment. We don't want attachment. We be able to flush our forest. A fẹ́ Nigeria army. Mo tún repeat it. We don't want Nigeria army. We don't want Nigeria police, Nigeria civil defence. A fẹ́ àdàmọ̀dè. A fẹ́ Boko Haram. It is a taboo kí Boko Haram tó ń pa ọmọ Yorùbá tí wàá dúró àti security lórí ilẹ̀ wa. Buhari did everything to defend them. Lójijì, Boko Haram repent, wọ́n ń kaṣọ sí wọn lọ́rùn. Wọ́n bá ti kaṣọ sí wọn lọ́rùn tán, ilẹ̀ Yorùbá náà kò bọ̀. Enough is enough. Ẹ̀yin bàbá yẹn, pariwo pé àwọn ọmọ yín sọ pé wọn ò fẹ́ mọ́. Ojú ti là, ohun tó gbé pamọ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Yorùbá is about to leave. We don't have interest in Nigeria anymore. Àwa ò fẹ́ jírí ìyà. Ìran Yorùbá yìí jírí ìyà náà fi ń kí wa ní ọmọ kóòtù òjíire bí. Wàá wá dá lóhùn pé màámi, báàmí, mo jíire. Wọ́n wá fi oríkì wá sí, wọ́n wá kì wá lóríkì torí yín máa wú láàárọ̀ kùtùkùtù. Tó bá ti lọ, tó lọ dọ̀bálẹ̀, bó ń bójóbìnrin tó kúlẹ̀, tó bá ní ẹ kú òwúrọ̀ ìyá mi, ẹ kú òwúrọ̀ bàbá mi, wọ́n ní ó jíire bí. Tó náà bá ti ní pé mo jíire, wọ́n wá ń la oríkì yẹn mọ́lẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ké Ọmọ gbá, ọmọ ìkòkò, ọmọ kìnnìkan kan, ọmọ ẹ̀sìn mọ́ mi, ẹ̀sìn bá mi. Àwa nìkan la lóríkì. Ìgbò lóríkì, Fúlàní ò lóríkì. Kí la fi jẹ́ kan? Kí la fi bára wa mu? Ẹja jọ bíra wa léèrè, kí la fi jọra wa? Kí la fi jọra wa? That is why mo sọ fún èèyàn kan, bàbá yẹn ni mo get ẹ̀, mo láwa náà ti mọ̀ target wọn nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá yàtọ̀ course. They want to dominate our land, kan sọ wá dẹrú lórí ilẹ̀ wa. Enough is enough. Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, mo ti ń rí ọwọ́ yín o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti cooperate, but ẹ ṣe pariwo lé àwọn tó kù. Afẹ́ kẹ́ ẹ ṣe meeting tó máa mú kí gbogbo àgbáyé mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin náà ẹ faramọ́ pípa tán pa ọmọ Yorùbá, ẹ faramọ́ bó ṣe ń pa ara yín. And we know lot of ọba tí ò lè sínú palace mọ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àjòjì lé ọba kò láàfin. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbẹ̀rùbojo lé ọba kò láàfin. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Mi ò dẹ̀ blame yín. Tá ń fẹ́ kú, ọmọ ta ni kú, ta ni kú? Ìlú òda, ìlú òda. Bẹ́ẹ̀ yẹn kan bá gbọ́ gbìmù báyìí, àfẹ́rẹ́ sí. Kò sẹ́ni tó fẹ́ kú. Tá ń fẹ́ kú ló mú ọba tó kúrò ní palace tó lọ sùn ní hòtẹ́ẹ̀lì. We want to put end of it. We don't want Fulani in our land anymore, and we don't want Nigeria. We did not want Nigeria anymore. We want to have our nation back. Moreover, kò sí nǹkan kan tó so wá papọ̀. There is not a contract or agreement. Ó ti expire ní 2014. The Yorùbá, this is opportunity for us. Ẹ̀yin bàbá yìí, this is opportunity. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú Awólọ́wọ̀. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú bàbá Alhaji Lateef Jákàndé, bàbá kékeré. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá Pa Adékúnlé Ajáṣin. Ẹ sọ̀rọ̀ síta gẹ́gẹ́ bí Uncle Bọ́lá Ìgè. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá Bísí Ọ̀nàbánjọ. Ẹ̀yin ọba, ẹ wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Okùn Adé Síjú Adé Olúbùṣe of Ilé-Ifẹ̀, ọba àná. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ti Tadéláwó Adésọjí Adérẹ̀mí, ọba Ilé-Ifẹ̀ ìjẹta, tí ò fọ̀rọ̀ Yorùbá tàfàlà. Ẹ sọ̀rọ̀ pé enough is enough. Ìbànújẹ́ ńlá ni fún mọ̀jẹ̀sí tó ń tojú òbí ẹ̀ rọ̀rùn. Ìbànújẹ́ ló jẹ́ fún yín bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá, tó jẹ́ pé ènìyàn sọ pé òun lọ, òun bọ̀ láti Èkó, òun bọ̀ láti Ilé Ifẹ̀, tí àyà yín á ga kó mọ́ káwọn ajínigbé Fúlàní má ti gbé wọn lọ́nà. Enough is enough. We must put end of it. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ fòpin sí, we must say no to Nigeria. Tá a bá yìí wà nínú Nàìjíríà, wọ́n yìí máa gbé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá o. Tá a bá sì wà nínú Nàìjíríà, ọba Yorùbá tó sì máa kú sì máa pọ̀. Èpè kọ́, that is their target. Gumi bàbá wọn, ó ń rìn, ó yan falala falala ní o. Gumi know them. Gumi know Miyetti Allah, no Boko Haram. Ó dẹ̀ ń rìn, ó dẹ̀ yan falala falala. Tí Gumi bá ṣì ń ràn fún yẹn, bó ó lè wù kó máa rìn, kó máa yan falala falala, kò kàn wá. We don't want to have anything with Nigeria at all. We are going, we are going. Yorùbá wípé kò síbi tó bọ́ bọ́ ṣe sórí tí nàkí ò ṣe. We are going, we are going, we are going. Ẹ pariwo ẹ síta. Ẹ̀yin bàbá yẹn, ṣe meeting, ẹ pe àjọ tó nírònú pé àwọn ọmọ yín ti sọ fún yín ohun tó ń kọ́ lórí létí yín lójoojúmọ́ ni wípé àwọn ò jẹ́ Nàìjíríà mọ́, orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́ bá, orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́, orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́, orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́, pé ohun rere tán gbàdànù lọ́wọ́ àwọn bàbá wa ní 1914, we want it back. Tá a bá ṣàyàyàn láṣọ, tó bá láṣọ tó gbọ́dọ̀ dáṣọ padà fàláṣọ. Bó bá yá bàtà lọ́wọ́ èèyàn, ìkúdí ilẹ̀, àwọn bàbá wa máa ń fún àwọn kan ní ilẹ̀ nígbà yẹn lọ́hùn pé ẹ lọ́ọ́ fi dáko.
Wọ́n á dẹ̀ fi dáko. Tó bá kéré ilẹ̀ kó lórí ilẹ̀ tán, á fi ilẹ̀ lẹ̀ fún nílẹ̀. Èyí tí wọ́n jẹ lórí ilẹ̀ wa, ó tó gẹ́. Epo wa tán fà, ó tó gẹ́. Gold wa tán fà, ó tó gẹ́. Gbogbo àlùmọ́nì ilẹ̀ wa tí Fúlàní fà, ó tó gẹ́. They should leave our land. We don't want them in our land again. Láti Èkìtì mi bàtẹ́ bá ń lọ sí Èkó, ẹ máa gbọ́ aa rano, aa rano, tanker ni o, aa rano, aa rano, aa rano. Ìjọ tá a lọ sọ́yọ́ náà, àtẹ́lẹ̀ àwọn bọ̀m̀bàdì Ọ̀yọ́ ni aa rano, aa rano. They carry 75% of oil block in Nigeria. Wọn à dẹ̀ produce, wọn à ní state kan tó produce oil. We are going. Wọn máa ní federalism. Which type of federalism is that? Bàbá Bọ́lájí Akin, bàbá Professor Bọ́lájí Akínyẹmí, ó yé yín, ẹ understand jù wá lọ. You are a professor in international affairs, àbí bẹ́ẹ̀ kọ́ sà? You are a professor. We don't want Nigeria anymore. Bàbá Olúfàlàyé, ó yé yín. What we call government, you understand it very well, very very well. Ohun tá à ń sọ náà ni ẹ mọ̀ pé kò wọ́n àpínlẹ̀ wọn láàárín. Ẹ ó yé yín. Òun la fi ń pariwo fún síta fún yín pé we are going. Bàbá mi General Alani Akínrìnàdé, kò sílẹ̀ tí ó ṣẹ̀yìn yín bẹ̀ tí ò yé yín. We don't want Nigeria anymore. Let all the Ọba in Yoruba land stand up, say no to Nigeria, no to the kidnappings. Kẹ ó mi ti expect pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó ti yẹ kí ìjọba ilẹ̀ Yorùbá kàkẹ́ kóra yín jọ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ kóra yín jọ, that you should ask the Fulanis, ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀? Make you declare him wanted. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Okay, it is a crime to say, "Don't kill my people again, don't kill my people anymore, we are going"? Ìyẹn ni wípé àjọ mọ̀ wọn ní láti máa pa ọmọ Yorùbá, so that wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Àwa dẹ̀ ti lajú, ojú wa dẹ̀ ti là. Orin tí àwa dẹ̀ ń kọ náà ni tí àlórí míì tá máa kọ ní wípé a ò ṣe Nàìjíríà mọ́, a ò ṣe Nàìjíríà mọ́. And thank God, àwọn tó mọ̀fin ni pé ní abẹ́ òfin àgbáyé, self determination was not a crime. In everything, the characteristic, the quality tí ẹ̀yà fi ń dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Yorùbá have everything. We are going. Ẹ̀yin bàbá yẹn kẹ́ ẹ pariwo, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo sọ fún yín o, tẹ́ bá máa ṣe meeting yẹn, ẹ má ṣe pẹ̀lú governor, ẹ má ṣe governor under yín ló yẹ kí governor wà, kì í ṣe yín ló yẹ kó wà ní under governor. The Nigeria constitution want to use all the kọ́nikọ́ni to deal with Yorùbá. Wọn bí wọn dá ní north, wọn bí governor dá, governor north dá kó fẹ́ ṣe anything, kó má pe àwọn ọba wọn, á kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ wọn, á kọ́kọ́ lọ gba àṣẹ lọ́dọ̀ wọn. Àwọn state kan wà ní north, kí governor tó ṣe kíni, kó tó ka bọ́jẹ̀tì wọn, ó máa lọ sẹ́ni sọ́dọ̀ first class ọba tó wà ń bẹ̀. Àwọn gbogbo ọba yẹn máa jókòó, ibẹ̀ ló ti máa kà sí wọn tó máa approve ẹ̀. But lọ́dọ̀ wa ń bíbà yìí, àwọn governor wa ń fi àwọn ọba wa gbá free kick ni. Àwọn governor tọ̀dọ̀ wa, wọ́n fi àwọn ọba wa ṣe throwing ni. Àwọn governor tọ̀dọ̀ wa, inú state office náà ti gbé ọ̀pá àṣẹ fún ọba. Enough is enough. That is Nigeria mentality. We don't want it again. Àbá bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa. Ẹ yé fún Yorùbá léèwọ̀ jẹ mọ́. We are going, we are going. Kò sọgbọ́n tẹ́ lè dá sí. Ojú wa ti là, and thank God, every day lójú ọmọ Yorùbá ń là sí. Àwọn tó sọ wípé èmi ló kàn lánàá, majority of them, ojú wọn ti là lénìí. Àwọn tó pariwo èmi ló kàn, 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 ojú wọn ti là. Those people call themselves aṣíwájú blogger, ojú wọn gan ti là, ó tún là, ó tún rà, ó là. Àwọn tí Onítìrí tẹ̀ jẹ́ àtìgbà orílẹ̀-èdè wa àtìgbà, ṣé ó ti wá yé yín báyìí? A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ojú yín ti là. Ẹ ti rí wípé Lúsífẹ́rì ayé òun àtọ̀run lolútìrí.
Mirage, fallacy lónítìrí, ghost leader. Ẹ̀yin náà ti rí i pé irọ́ ló ń pa. Thank God, ojú yín ti ń là. In every day lójú yín ń là sí àwọn tó ń parọ́, àwọn arígẹ́ mọ̀ dàrú. Àti gba orílẹ̀-èdè wa, àti gbà wàá lọ, adélé ń bọ̀, wàá bọ̀ onílé o o o o. Mo dúpẹ́ ọlá àwọn àjàkáyé àǹkọ, àwọn Jimmy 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 boy onídọ̀tí, àwọn ìjìnlẹ̀ elébi. Where are they today? Yorùbá, wake up. Ẹni tó mọ̀nà là ń jẹ́ là ń jẹ́ ń ṣáájú ọ̀nà. Ẹni ò mọ̀nà tí ń dá pàdé ń pàdé. Yorùbá sọ wípé tójú bá ń wá òun lójú rí. This is time for us to say no to Nigeria. The mentality of Nigeria that they are using to deal with us since all this thing, we must put end of it. Divide and rule. Yorùbá, don't let us allow it again in our midst, because torí ọjọ́ ọ̀la Yorùbá, wọ́n fẹ́ pa wá run ní kí ilẹ̀ wa lè dílẹ̀ wọn. Wọ́n fẹ́ pa gbogbo Yorùbá lónú kí ilé wa kó lè dílé wọn, kí ọ̀nà wa kó lè di títí wọn. Let us say no to that. The only solution we have ní ká dissolution, ká disorganize Nigeria before Nigeria disorganize us. The only way out ni pé kí Yorùbá ṣe kí ni, ká jáde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ má gbàgbé, wọ́n ní ká máa tẹnumọ́ fún yín. Àwọn bàbá wa kan ní ká máa tẹnumọ́ fún yín. Kì í ṣe pé a ṣẹ̀fẹ̀ gba orílẹ̀-èdè yẹ. We are nation before 1914 náà fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí náà fi gba nation yẹn lọ́wọ́ wa. Ohun tó ń gbà lọ́wọ́ wa ń gbà yẹn lọ́hùn, lọ́wọ́ àwọn bàbá wa ń gbà yẹn lọ́hùn làwa fẹ́ gbà padà. Ohun tó ń gbà lọ́wọ́ àwọn bàbá wa ní ọjọ́ yẹn ọ̀hún làwa fẹ́ gbà padà lénìí, torí pé àkókò náà rèé kí ìran Yorùbá má bàa sunkún ọjọ́ alẹ́, kí èrò ọ̀tá kó má bàa ṣẹ lórí wa. We must have our own nation back. Bàbá Professor Bọ́lájí Akínyẹmí, Bàbá Alani, General Alani Akínrìnàdé, Chief Olúfàlàyé, all the Afẹ́nifẹ́re, ẹ pé àjọ tó ní ìrònú, ẹ mú ìbẹ̀rù kúrò. Kò sí nǹkan lé ẹnìkan ẹnìkan lè fi yín ṣe. Ẹ mú ìbẹ̀rù kúrò. Tó bá lè báyìí ní under a Yorùbá man government, tí Fúlàní bá tún débẹ̀ ńkọ́? Machine gun náà ní kẹ́gbẹ́ tiwa kan máa máa bọ́ǹbù gbogbo wa lọ. Before that, let us say no to Nigeria. Let us fight this battle in spirit, physical, to say no to Nigeria agenda on Yorùbá anymore, pé àìṣe ẹyọ kan, kó ní kálukú kó lọ́ọ́ máa jórúkọ bàbá ẹ̀. We are ready to live and we must live. We must live. Èyí tí Nàìjíríà paná ògo wa, ó tó gẹ́. Alùbàtà wọn ní kì í dáre. Èyí tí Nàìjíríà paná ògo wa, ó tó gẹ́. Bọ́dà mi Àkànjí Adérọ́gbà, you're welcome. Ó tó gẹ́. We are live. We must live. This land belong to us. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí kò ní bàjẹ́ fún yín. Mo tún kí yín pé ẹ kú òwúrọ̀, gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yìn ìyá wa, ẹ̀yin bàbá Èkìtì, gbogbo ẹ ṣe ń travel, ẹgbà eléyìí, ẹgbà tọ̀hún, tẹ́ ẹ̀ ń support program yìí, tẹ́ ẹ̀ ń ra data fún wa. Ojú ò ní tì yín. A ó délé ìlérí yẹ wọn à ní fi pìtàn lóyún lágbára lọ. Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ, ẹ kú àdúró tí Ìgbòho. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ mí lójú, ẹ jọ mí lójú. It show that Yorùbá tó dé òní, àwọn òun fi bí iṣu olóore. Àpẹẹrẹ pé yes, Yorùbá máa débi tá à ń lọ pẹ̀lú agbára Ọlọ́run. A dẹ̀ máa délé yẹ gangan gangan. A máa délé lé, a máa gba ilẹ̀ wa. Ẹ fi àwọn ọlọ́tẹ̀ lẹ̀. Ẹ jẹ́ káwọn bàbá yẹn pariwo síta. Ẹ jẹ́ káwọn bàbá yẹn pariwo síta, torí mo pariwo ẹ̀ ní ìjẹta wípé wọn àti ìsinmi o. Ondo State, Èkìtì State, tó fi dé Kwara State, wọn àti relax o. Wọ́n máa kọlu Ọ̀yọ́ láìpẹ́ tá a bá múra o. Ọ̀yọ́ State, àwọn tó ń rí àkè, àwọn eléyìí ń ṣe pásítọ̀, wọ́n ń ṣe wòlíì. Ìgbòho gbọ́dọ̀ ra mọ́tò fún mi o.
Ìgbòho gbọ́dọ̀ bá mi gba 55 million. Confirm ni o. Tí wọ́n bá ti rí, wọ́n ti tún rí fún wa pé kẹjọ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tá òkúta bá lè ṣàn, wọ́n máa tún kọlu Ọ̀yọ́ State o, Èkìtì State, Ondo State, Kwara State. Wọ́n á sí mi o. Àwa la gbọ́dọ̀ ṣe kí ni ká ṣe báyìí, ká gbárùkù tì. Let the Yorùbá, pure Yorùbá, secure Yorùbá land. That is agenda that we are today. Let pure, authentic, original Yorùbá man to secure Yorùbá land. We don't want Fulani to be a security in Yorùbá anymore.
Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.